Hello, orúkọ tèmi Olórí Abímbọ́lá. I just want to drop this quick one. Whenever you want to install luxuries in your homes, what are the safety measures on the ground? Ẹ jọ̀ọ́, dandan ni dólè ní fún yín. Tẹ́ bá ti ní swimming pool, ẹ gba life guard síbẹ̀. Iṣẹ́ títí ẹ̀ nìyẹn, tó bá ti dé láàárọ̀, ibi tó máa resume sí nìyẹn. Ẹ gba life guard síbẹ̀. There is something called pool covers tẹ́ máa lò sí orí pool, swimming pool yẹn. Àwọn ọmọ tó ń kú wọ̀nyí, ẹ̀jẹ̀ ọ̀run ni wọ́n. Wọ́n wálé ayé, wọ́n wá jayé tiwọn ni. Wọ́n wálé ayé, wọ́n wá jayé tiwọn ni. Ẹ má jẹ́ ká fi negligence titi wa ká fi ká àwọn ọmọdé fi máa kúkú jífà. Ìwọ tó dẹ̀ jẹ́ obìnrin náà, mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ, mójútó ọmọ ẹ. Ọmọ ẹni lọ́lá ẹni. Àwọn ni wúrà wa, àwọn ni góòlù wa. Iye tóbìnrin bá bí ló máa wọnú yàrá ẹ̀. Tí wọ́n bá ní wípé àwọn obìnrin pín wọ́n darí gbogbo ìfẹ́ sórí ọmọ nítorí kó má bàbá máa rí báyìí. Òun ni obìnrin míì, ẹ rò pé wèrè ni, ó yà wèrè nítorí ọmọ ni. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọdé wọ̀nyí, ẹ̀jẹ̀ ọ̀run ni.